Kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, ó ti rúgbó bò ń lẹ́tì kẹ́bọ̀. Subsidy, subsidy, tààlẹ́ o, àwọn ní subsidy. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, kò ṣeré ńlẹ̀ o. Alẹ́ ó ti ń lẹ́tì kẹ́bọ̀, ó ti ń gara bọ̀. Tinubu ti yarí o. Tinubu ó bínú tó gara tó ní kò sí ní tó jọ subsidy yóò máa yọ ni. Ẹ tí gbọ́, àwọn NLC wọn làwọn máa strike ní Wednesday. Kí lè ní? Èní ní Monday, ọ̀túnla náà làwọn máa strike. Èní ní 5, wọ́n máa strike lọ́dún 7. Wọ́n máa daṣẹ́ sílẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o, torí subsidy. Ẹ wá gbọ́rùn subsidy, subsidy. But number one náà, to be realistic, kí lẹ́yìn mọ̀ tó ń jẹ́ subsidy? Àìlọ sí school máa fìyà ìjọta mi o. Tí máa lọ sí school, máa mọ̀wé gan o. Ẹ má wọrí, ẹ fọkànbalẹ̀, ẹ má wulẹ̀ dára yín láàmú. Yorùbá Wuyì, mo wà lórí platform Yorùbá Wuyì láti máa mú wá fún yín. A máa lọ ṣe research, a máa mú wá fún yín. Ọ̀tẹ́dẹ̀ ni o, aláì lè bófo nú ọ̀rọ̀ mi. Ẹ̀yin náà mọ̀, I am the one and only Akalolu of Yorùbá land, ọmọ tí ó kàwé tó gbárí nínú research tó wọ́n pè ní subsidy. Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀, ó yẹ sọ fún mi. Ẹ má dára yín láàmú, ẹ má crack brain yín. Ètò ìṣúná owó orí epo náà máa ń pè bẹ́ẹ̀. Mostly gbogbo ìlú náà ti ń yọ subsidy lórí epo. Ètò ìṣúná yẹn ni pé tí àwọn bí àwọn NNPC yẹn tó máa gbé epo wọlé, tó máa láwọn lọ refine epo nílùú òdì kejì, àbí ní Niger Republic, àbí ní UK, àbí ní anywhere, iye barrel tó máa gbé wọlé, iye tí wọ́n bá pè fún ìjọba pé àwọn fi gbé epo yẹn wọlé. Like for example, tó bá yẹ pé ìlú kan bíi Nàìjíríà sí, wọ́n tepo ní bíi ₦180 àbí ₦200, iye tó bá wá kọ́ yẹn o, ẹ má ṣe mistake o, ó lè jẹ́ bíi ₦350 ni àwọn aládàáni yẹn máa sọ pé ó bá wá. Then the government, lára tax tá à ń san, we take some percentage láti àpò wọn san fún àwọn tí wọ́n ń gbé epo wọlé. Kò tí ì yé yín? Government ló ń san ìdajì ọ̀bíyá ló ń san nínú ẹ̀, bí i ₦350 àbí ₦400 ló epo máa bá wọlé ní àwọn máa sọ pé àwọn gbé epo wọlé. Government àwa san nínú ẹ̀ ní aráàlú máa fi rí epo rà ní 180 or ₦200. Oh, ṣó ń clear? Ṣó ń yé yín? Nǹkan tí wọ́n ń pè ní subsidy nìyẹn. Nígbà tí refinery wà ní Nàìjíríà, ilé ìfọ epo tó wà, tó sì wà ní Nàìjíríà, most wọn ni ẹ Yorùbá Wuyì ó sọ máa sọ máa ti sọ̀rọ̀ tiẹ̀. Yorùbá Wuyì orí ó support Tinubu ni. I am not here to support Tinubu. This is what I expected for Tinubu so-called blogger láti máa fún wa. Ibo nílùú dé dúró, ibo nílùú ń lọ. In as much tá a ṣì wà nínú Nàìjíríà, we must talk about Nigeria so we will know pé Yorùbá nation yìí, a lè dákẹ́. Mo máa play ohun Sanusi Lamido fún yín and Governor Sanwó-Olú. Ẹ jẹ́ padà sórí subsidy, ká má wà distracted. Bóyá lẹ mọ̀ pé Emele ní Port Harcourt, ibẹ̀ ni first refinery tí kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní Nàìjíríà ní 1965, 1965, late 1965, 5 years after independence. Ó dẹ̀ ń generate 38,000 barrel ní a day, tó yẹ pé ó ń tó aráàlú lò lálò ṣẹ́kù. Àwọn epo tí wọ́n generate ń gbà yẹn, àwọn owó yẹn, kí ni wọ́n fi ṣe? Wọn kò ná. Wọ́n mọ̀ọ́mọ̀ má tún refinery ṣe Nàìjíríà ni. You know why? Nígbà tí àwọn refinery ń ṣiṣẹ́ ní Nàìjíríà, NNPC kan ò lè dìde lé ní ìsìn kan ní ẹ iye kan la gbépo wọlé o, iye kan la import epo wọlé. Ẹ import epo Nàìjíríà lẹ ti ń ṣe, lẹ ti ń fọ crude oil Nàìjíríà, lẹ ti ń refine ẹ̀. Nígbà yẹn, àwọn subsidy tí ìjọba ń san, Àpò ìjọba ló ń bọ́ sí. Ṣe mo pé ìjọba ló ń gbé epo wọlé, ìjọba ló ń refine ẹ̀? Tó máa ń yọ subsidy lórí epo nígbà yẹn, owó tó máa yọ nínú owó epo yẹn, àpò ìjọba náà ló máa padà bọ́ sí. But nísìsiyìí tí wọ́n ti privatize everything, torí kò sí refinery mọ́ Nàìjíríà, ó ti wá di pé olè gbé, olè gbà. Subsidy yẹn ló ń rán Nàìjíríà lọ sọ́run báyìí. Tó bá ní àárẹ̀ tó ń ṣe Nàìjíríà, tó ń pa Nàìjíríà lọ, subsidy ló gbé 90% níbẹ̀, because almost everything tá à ń ṣe Nàìjíríà, epo la fi ń ṣe. Ṣó ń clear? Àìlọ sí school yìí, ó dùn mí gan ni. Ṣó ń yé yín? Ó ń clear báyìí? Àwọn kan jókòó sí kọ́nà kan, wọ́n ti nílé epo lọ rẹpẹtẹ. Ṣe mọ̀ pé ó lójú iye èèyàn tó ń ta epo ní Nàìjíríà? License epo ó láwọn tí wọ́n fún Nàìjíríà. NNPC, ó ti yé yín, àwọn alápàpín, wọ́n lè gbé epo wọlé ní ₦10. Wọ́n á sọ fún ìjọba pé epo tá a gbé wọlé yìí o, ₦50 la gbé wọ̀. Tíjọba wá yọ subsidy owó orí epo, wọ́n wá kó fún wọn. Nǹkan wá wọ́n nílùú, owó tó yẹ kó fi ṣe nǹkan míì, wọn ò ní lè ṣe. Wọ́n láwọn cabals kan náà ń gbowó yẹn ò náà ń jókòó lé o. I don't know. Wọn ò ní lè ṣe. Ṣùgbọ́n Tinubu ti yarí o, ó ní tó ń jọ ò sí mọ́. Ó ń torí subsidy yẹn, tóun bá yọ, òun ò ní kówó yẹn fún any bagger. Ó wà lẹ́tìkẹ́ o. This will be the fight of the billionaires. Ó máa lẹ́tìkẹ́ o. Subsidy tí wọ́n yọ táwọn fi ń gba owó yẹn lè bí ṣe ń pa tálíkà nílùú ò ṣe rọgbọ. Ṣe mọ̀ pé àwọn alágbára náà wà nídìí subsidy yẹn? Àwọn alágbára náà wà ní owó subsidy o. Ẹ mọ̀ àbẹ́ mọ̀? Ẹ mọ̀, àwọn alágbára náà wà níbẹ̀. Ó máa lẹ́tìkẹ́ o. Lẹ́nu káàkiri ṣe gbọ́dọ̀ sán ṣòkòtò ẹ̀. Ẹ má yẹ kí wọ́n tàn yín. Don't let us make this political. I am saying this again. If there's any way I offended you pẹ̀lú program tí mo wá ṣe pé Yorùbá wuyì, ṣe bí Yorùbá nation ló ń ṣe, kí ló kọ ẹ̀kọ́ Nàìjíríà, please don't be offended. Mi lè sọ pé I owe you no apology. Don't be offended. I expected the Aṣíwájú bloggers to do this, but they failed to do it. But mi lè jẹ́ kẹ́yìn tèmi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń tẹ̀lé mi, èmi ò lè jẹ́ kí tí yín di ká lè mọ ohun tó ń bọ̀ wípé Yorùbá nation á gbọ́dọ̀ dákẹ́ o. At least even nǹkan táìmù lè ká máa mú ẹnu wa, because we never know what will happen. Tinubu sì ó ti claim pé òun fẹ́ fọ̀lú mọ́, òun fẹ́ tún Nàìjíríà ṣe. Ó dẹ̀ sọ wípé no matter how many protests, how long you protest, I will remove the subsidy. Jọ tó kọ́ wọlé ló sọ, but ẹ yẹ kí wọ́n á rán yín létí o. Almost 13 or 14 of them, nígbà tí wọ́n ń campaign, wọ́n ti fẹ́ make kíní political, or they want to turn it to ethnic, or they want to do this, they want to do that. Not almost all of them, nígbà tí wọ́n ń campaign ni wọ́n sọ wípé táwọn bá débẹ̀, àwọn máa yọ subsidy o. Kì í ṣe Tinubu nìkan ló sọ o. I am not for Tinubu, I am for òótọ́ ọ̀rọ̀. Tìlú bá da, a ní sọ pé a fẹ́ Yorùbá nation. Please, quickly, let's hear from Sanusi Lamido first. Sanusi Lamido first. During the campaign, gbogbo ẹ̀ làwa ń keep fún wa, à ń tọ́jú ẹ̀ fún wọn ni. Jọ tọ́rọ̀ bá ti kàn, a máa mú wá sétí ìgbọ́ yín. Sanusi, sọ̀rọ̀ ìjà bàbá mi.
The challenges that we
Ṣé mo Sanusi Lamido, the ex-governor of Central Bank of Nigeria, ẹ wá gbọ́n tó sọ. Sọ̀rọ̀, bàbá Sanusi.
Side and the monetary side, the challenges that we have, and the decisions that will be taken to correct are going to be very painful decisions. So let me first of all please request our politicians. You must prepare the minds of Nigerians for difficult decisions.
Yes, títa ríro là ń kọlà.
Anybody who tells you that it is going to be easy, please don't vote for him.
God bless you.
Because it's either he's lying to you or he does not know what job he's going to get.
Thank you.
You cannot with this level of debt, this level of debt service, With this level of collapse in revenue, with this level of poverty, you cannot. And you have to take corrective
Ṣe gbọ́, Sanusi Lamido ní anybody tó bá sọ fún yín nígbà yìí pé the job will be easy, ẹ sọ ẹ má dìbò fún un. Ó ní you should make sure pé ẹ make ọkàn àwọn Nigerians láti face nǹkan tó ń bọ̀, because it will not be an easy task. Yes, Nigerians, ó ti aṣọ tó ti ya ni tí wọ́n ń patch. It will not be an easy task. Ẹ tó bá sọ fún yín pé ó máa easy, ìzílẹ̀ tó yẹ pé ẹnìyẹn ń tàn yín, àbí kó jẹ́ pé ẹnìyẹn gangan kò mọ ohun tó fẹ́ lọ bá nínú kinní ní pé ilẹ̀ ti rẹ sọ̀rọ̀.
Tariffs on electricity sector have to be corrected. Tariffs in the oil sector have to be corrected. But before we correct that, we have to deal with the opportunities for rent seeking. You have to close off the inflated numbers, the false numbers. And I hope that whoever becomes president in 2023, the first thing they should do is ask NNPC to document and bring evidence for every dollar they took as subsidy.
Ṣé gbọ́, anybody that will become president in 2023 should ask NNPC to bring out the documents of every dollar they collected as subsidy ní Nigeria. I think this is what Tinubu want to do. What if they will allow him to do it? I am just here to do amebo to já yín sí. I think this is what he want to do. Or if he's not doing that, he said he's not paying any subsidy to any NNPC or whoever. And no matter the protest you will do, he will never, he will remove the subsidy and he will never pay the money to anybody. And mind you, the protest will start on Wednesday. But they should just bring out. No, if you support this, ẹ báyìí káwa pé káwa bias pé tó pé Tinubu ẹ kinní kan politics. I am not into politics, but I am just anywhere tá bá ti rí òótọ́ ọ̀rọ̀ ká sọ. Ohun tó fẹ́ ṣe, I think is good if you have it, but don't feel this my show with I don't know, with hatred mind or whatever. Ẹ kàn wò pé ohun tó fẹ́ gbégbèsè yìí, bóyá ló máa lead sí Yorùbá nation, because àwọn ajédèjẹ, àwọn alágbára tó wà nídìí owó subsidy, àwọn ò ní gbà bí ọmọ tó muyàn ni kò easy àti gbọmú lẹ́nu ẹ. Ìyá tó dẹ̀ lọ mú rèé, kò nígbà kan ọmọ kan jẹun pa. Ṣe mọ̀ pé Tinubu tó ta sí ń dìbò Nàìjíríà àti ìdírúbò Tinubu yìí rí, kò ilé tó báyìí rí. Bàbá sọ pé ìyá sọ pé la máa ń ṣe, ó ti wá lágbára, ó ti lẹ́ti kẹ báyìí. So Sanusi Lamido, ex-governor of Central Bank of Nigeria, òun ló ń sọ̀rọ̀ yìí pé the NNPC, they should bring out. Ẹgbọ́n tán.
They must give the ships that came, and we can verify from insurance companies if those ships were in Nigeria on that date. You must bring evidence because that is what the law says. There must be proof before you pay subsidy. There must be proof that you brought it in at the price you said you brought it in. Because
Ṣe gbọ́, they must bring the ship, ọkọ̀ tó fi gbé epo tí wọ́n gba subsidy lórí ẹ̀. They must provide evidence for it, ká lè mọ̀ bí lóòótọ́ ni subsidy tí wọ́n ti ń gbà láti jọ yìí, ṣé lóòótọ́ ni wọ́n gbé epo yẹn wọlé, and àwọn máa track ẹ̀. Ẹ gbọ́, ó láwọn lè track ẹ̀. Àwọn insurance company, wọ́n máa track látọ̀dọ̀ wọn. Ìyẹn tí wọ́n bá ní ṣe awúrúju o, bẹ́ẹ̀ náà alágbára sálágbára ni wọ́n náà máa track ẹ̀ láti mọ̀ bóyá lóòótọ́ ni ọkọ̀ tó táwọn fi gbépo wọlé nígbà báyìí àti gbà báyìí àti gbà báyìí. Insurance company ó gbọ́dọ̀ gbé jáde pé ṣé lóòótọ́ ni ọkọ̀ yẹn wà ní Nàìjíríà nígbà yẹn. Wọ́n ti pa Nàìjíríà jìnnà. Yes, if not, wọ́n máa revoke license wọn ni. I don't know mímọ́ tí Tinubu máa ṣe o, but I think eléyìí bí yóò lọ máa lead sí Yorùbá nation. Àwọn cabals, àwọn tó ń jẹun epo, Wọ́n á wá gbà kánjọ́ mú lẹ́nu wọn. Ọmọ ọdún 3 ni wọ́n ti mú ẹgbẹ́ ọyàn. Wọ́n ti mú ẹgbẹ́ ọyàn. Wọn ò ní fẹ́ kán já ọmú lẹ́nu wọn. Wọ́n ní kán provide receipt o. Ṣùgbọ́n bá mi gbọ́ bọ̀dá mi ní ò tiẹ̀ lápọn. Mr. Sanwó-Olú, ó ti sú. Sanwó-Olú, pẹ̀lẹ́ ọkọ mi, ó ti sú. Ẹgbọ́n òun lẹ́nu Sanwó-Olú. Sanwó-Olú ṣà ń bẹ̀bẹ̀ ni, ó ń bẹ àwọn NLC, ẹ má strike, ẹ má make it political, ẹ jọ ìjọ òní Tinubu débẹ̀, ẹ ṣàánú wa, ẹ má dojú ìjọba yìí kanlẹ̀. Àmọ́ àwọn NNPC ti yarí o, wọ́n ní kò sí ní tó jọ, àwọn máa strike. Tinubu dẹ̀ ti sọ pé no amount of strike, no amount of protest ẹ lè ṣe, subsidy òun á yọ, òun dẹ̀ ní kówó fẹ́ anybody. Ẹgbọ́n bọ̀dá mi ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
And plead to their citizens, even as NLC is says they want to go on strike. It's not the time to strike. So the point is, during the
Ṣé ẹ̀ ń gbọ́ ariwo pọ̀ mbẹ́? Mo lè má bá yín sọ. Ó ní ó ń bá àwọn NLC sọ̀rọ̀ ni. Ó ní he said you want to go on strike. Ó ní this is not the time to go on strike. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí kí ni ẹ̀ ń pariwo. Mo ti ń bá yín sọ, mi ẹ̀ pé mi interrupt sí ti Sanusi, mi fẹ́ interrupt sí eléyìí náà, but I just have to kẹ́ lè bá a gbọ́ dáadáa.
Campaign trail, every of our presidential candidates, 13 or 14 of them, all of them, they said that the first thing they're going to do is to remove the subsidy. So what has changed?
Every of our presidential candidates, 13 or 14 of them, the first thing they said was they're going to remove the subsidy. The first thing they will do is to remove the subsidy. Ah, we need the coke.
What has the current president said? What has he done? Any of the other aspirants have done? So, I mean, we need to be very patient. It's not even done a week, right? And so let us talk to ourselves and say,
What has the new president done? At least he's not up to a week in the office. We need to be patient.
We shouldn't turn this thing political. Let's wait and support this man. He's not done a week. Let him go and do them, and at the sub-national level, we're ready to support him. So the point is not, any strike will not solve anything. It will certainly not make
Don't let us turn this to political. Protest will not stop anything, and protest will not solve anything. Sanwó-Olú is pleading. Ẹ má bínú, ẹ má turn it to political. Ó máa lẹ́tìkẹ́, ó máa dùn. I call this the battle of the billionaires. The battle of the powerful billionaires. Káwa tálíkà ká fọwọ́ lẹ́rán ká máa wò ní o. Ṣùgbọ́n bí tẹ́rí méjì bá ti jà, koríko bẹ̀ ọlọ́mọ jà sọ́fà. Lọ́wọ́ aṣáánú wa o. Tinubu ti níye tó bá wọlé lè máa repo o. Tó bá bá 1,000 wọlé, àgbẹ̀ o, nǹkan dé àti rógo. Tí kò bá bá 1,000 wọlé, 1,000 la máa san o. Ó ní kò sí ní tó kàn án bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni tó fẹ́ ṣe bẹ́ẹ̀, kí lẹ́yìn rò pé ó yẹ kó ṣe fáwọn aráàlú? No, èyí láàrin epo mi bíi fóyá four point kìíní kan, almost $5 láàrin epo mi bíi. But there are some ways we can get benefit from ìjọba. Owó oṣù ẹ á lọ déédéé, tó bá ti ṣiṣẹ́, wàá gba salary ẹ. Olóṣèlú ẹ̀hún aráàlú tẹ́ ẹ̀ jẹ́ lówó oṣù, tẹ́ ẹ̀ ń sanwó oṣù wọn déédéé, tí minimum wage tó kúrò ní 30,000 bí 18,000 lẹ́ ń san fún wọn, tó gbé fúkẹ́, tí ẹ ṣe free hospital fún, free epo, free school fáwọn ọmọ ẹ̀, tẹ́ bá pepo ní 1,000, á lè rà á, ó máa lè rà á. 1,000 yẹn ò ní jọ́ lójú, because àwọn tó yẹ kó náwó sí bí hospital, ọ̀fẹ́ ló ń lọ sí hospital. Àwọn tó yẹ kó náwó sí bí owó school ọmọ, ọ̀fẹ́ ni. Salary àtó family iná. Wọ́n á yé gé orí àwọn èèyàn ṣògùn owó, wọ́n á yé pa àwọn èèyàn nípakúpa, ọkàn oníkálukú á balẹ̀. The battle line has been drawn. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ o, ó máa lẹ́tìkẹ́ o. Àwa wà ń bí a máa mú wá fún yín. Sọ̀rọ̀ délẹ̀ jàre, bọ̀dá mi Sanwó-Olú.
Point will be, how are we going to ensure that there is a turnaround in our economy, that We can meet. I have mentioned something around the better wait. We have started that in Lagos.
Ó ní how are we gonna do it? We want to turn around our economy. You better wait and be patient. Àwọn NNPC ní kò sí ní tó jọ. NNPC àbí NLC, àwọn Labour, Nigeria Labour Party, àwọn yẹn, ẹ wọ́n ti pé Òṣòmọlẹ̀ ara àwọn Labour Party ní tẹ́lẹ̀. Ó máa dùn gan.
Price ourselves that we started in Nigeria. So other parts of the country can also do the same. And we don't need to wait for national. We just need to reflect what the challenges are and let's be able to solve it. So I want to plead with the Nigerian Labour Congress, NLC, and it shouldn't turn into a political thing because we're beginning to see.
Ṣé ti gbọ́? Ó ní, "I want to plead with Nigeria Labour Congress, NLC. NLC, I am here to plead on behalf of the poor masses." Tí wọ́n bá ṣe rere, ara kì í rọra ya ọbí. Tó bá yẹ pé lóòótọ́ lẹ fẹ́ kí Nàìjíríà dá, why tẹ fẹ́ strike? Why tẹ fẹ́ strike? It's too early to strike. No, I am not supporting Tinubu, but why? Tí ó bá ti pé owó yẹn ń bọ́ sọ́wọ́ àwọn kan, àwọn owó náà engineer yín kẹ́ strike. Yes, Ọlọ́run ò tí wọ́n fẹ́ yẹn kankan. Ó kẹ́ iye tẹ́ gbé po wọlé lélẹ̀, ẹ fún ní receipt pé bàbá, iye tá gbé po wọlé lélẹ̀ yìí o, ẹ gbé po wọlé ní 1,000. Ó ní ẹ tà ní 1,000, ẹ tà ní iye tẹ́ bá fẹ́ tà. Òun ò san subsidy. Owó tó fẹ́ fi san subsidy fún yín, ó lò. Èmi ò mọ̀, má gbẹ. I am not Tinubu, I am not. I am expecting aṣíwájú bloggers to do this. Bóyá owó tó máa san fún owó subsidy fún yín, bóyá fẹ́ fi kó salary àwọn òṣìṣẹ́ ni, bóyá fẹ́ fi kọ́, bóyá láwọn project tó fẹ́ fi ṣe àwọn unemployed, kí lórúkọ wọn, graduate wa, bóyá fẹ́ fi fún wọn lówó ni pé ẹ̀yẹn táì tí ní iṣẹ́ o, owó iṣẹ́ ni, bóyá fẹ́ kọ́ school ọ̀fẹ́ fáwọn ọmọ wa. I am not saying you want to do that. Mo ń fi bóyá sí. Kí ni English bóyá? Okay, maybe, maybe. So ṣé àwọn ọmọ tí yóò ní benefit ń bẹ ẹ o tó dáa fún gé ẹjọ́ dáa fádùbí, báwọn tí ń ṣe ń kàwé, tí wọ́n ń lọ sí hospital tó bá rẹ̀ wọ́n, ẹ jẹ́ kọ́mọ tálíkà náà lè ṣe bẹ́ẹ̀. Bóyá, bóyá. Àmọ́ bàbá Tinubu, ẹ bá yọ subsidy tẹ́ ẹ̀ san fún àwọn NLC, tẹ̀sán wọn á da owó yẹn sápò, èpè ló máa pa yín. Ogun alájẹ ń gbọ́. Tẹ́ bá yọ subsidy, tẹ́ ẹ̀ tún fowó yẹn tún lù ṣe, kọ́mọ tálíkà gbádùn, káwa náà lè wálé, kọ́ lè jí wa gbé. Àgbà tó ní wòde. Yorùbáwùyí ni mò ń jẹ́, Yorùbáwùyí lórúkọ mi. Ẹ ti subscribe, ẹ máa wẹnu mi, ẹ má subscribe. If you are not subscribed, you are missing a lot. I love you.